Dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá. Kò sórúkọ
Ay.
Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ lọ. Ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jà agbára. Agbára, agbára tó jagbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Jésù.
Good night.
Good night. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Our Father in heaven, we glorify your name. We bow down before you. Our Father in heaven, we glorify your name. We bow down before you. Our Father in heaven, we glorify your name. We bow down before you. You are glorious, you are only one. You walked upon the sea, raised the dead. You reign in majesty, mighty one. Ten about is great. You are great. You are great. You are great, oh Lord. You are great. You are great. You are great. Everything written about you is great. Demons tremble at your presence. What a mighty God you are. Glory, hallelujah. Everything written about you is great. You are great. You are great. You are great. Oh Lord, you are great. You are great. Say you are great. You are great. Everything written about you is great.
You are Yahweh.
Ýatak jaýy gowy bolsa.
You are Yahweh.
Diňe iýip-içigiň bar
Soň näde
You are Yahweh.
Выходной
Hawa, altynjy bazar gün wyhodnoý işe gidýän bolmaly.
You are Yahweh. Oh Lord, you are Yahweh.
Ýok, men wyhodnoý.
Alpha and Omega.
Bazar ýöne neme naçalnigiň özi iş ýok
Aýlyk.
You are Yahweh.
wagty
Alpha and Omega.
Aýlyk aýlyk.
You are Yahweh.
Eden işiň bar.
You are Yahweh.
Sen ýat tur diýip hiç kim ýüklemeýär o taýda.
You are Yahweh.
Diňe özüň isleseň.
You are Yahweh.
Aýlyk berýärmi ýa?
You are Yahweh.
2 günden aly, 2 günden, 3 günden.
You are Yahweh. You are Yahweh.
Hawa.
Alpha and Omega.
Häli bize berenok ýöne birinji günden bererler.
You are Yahweh, Alpha and Omega.
Boldy. Tapylmaly ene kazy. Tapylmaly ene kazy.
Amen.
Siz
We thank God for bringing us again for prayers this evening. Ọlọ́run gbọ́ àdúrà, òun ló jẹ́ ká máa gbàdúrà.
Benim pişirecek kaldım galiba şonda.
Assuming we're praying to a dead God that doesn't answer our
Ha, düýn pişirmedim işte.
Pişirip geçirmedim.
prayers, we wouldn't be praying every time.
Düýn men aldım oldum yani.
For God bringing us again this evening, may all the glory, honor, and
Pişirecek oldum geçelim ya. Şu anda ben de.
Agzam zatlaryň.
adoration be to Him in Jesus' name.
Ýaňy sanam
I personally am grateful. You see,
Ýok.
few minutes ago before I came for this prayer, I don't know how I was going to do it.
Bulan
I was like, that thing just came upon me suddenly.
Az boldy ne? Dursun
I was actually watching a movie and God reminded me that I already posted it that there's going to be prayer today. So he just told me, okay, he just dropped it to my heart. Okay, start a flyer so that it's going to be stronger. You know, when you make a flyer for something, it drops it on your mind more, and you know, it makes it more like it's just start ringing in your mind, and it's just also another way of telling people. So first, in fact, there were a lot of things I would have corrected, but I just felt like God was just pushing me, pushing me, teaching me. I didn't know how I was going to take this prayer, and immediately I came online, the power of God just came over me. I want to really bless God for this, that is always there with us. He said, wherever two or three are gathered in His name, is there in their midst to give us our request.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
And that is what He has been doing. The last time we had prayers, series of prayers like this, we were praying for Nigeria.
Как дела, брат? Alhamdulillah, хорошо, брат. А вы до сколько завтра, брат?
We really have a lot to give glory to God for today.
10?
That third day, the Lord said we should continue to praise Him.
Да, я хотел спросить, поэтому я не перепутал.
It was difficult to praise. Where I was literally singing, teach me how to pray, teach me how to praise, even in the darkness, teach me how to sing your song.
Ага, сау. Не, просто я хорошо, сау. Как дядя Габыл, как ты? Как работа?
That was a song my friend taught me some time ago.
Домой?
It was the one that made me to know the song. So it came to my mind that day, and we sang it, and to the glory of God, Nigeria is still standing today.
Иншаллах. Да, сейчас ужин готовлю на
There is no war.
Да, я нравится.
We have a lot to give glory to God for. The Lord answered our prayers. A lot of people rose up from different places and started praying, oh God, have mercy, oh God, send peace.
Evet. Tamam.
And the Lord did it.
Увидимся, иншаллах, завтра.
It's not by our power. It's not because of anything that we have done.
Да, пьем, иншаллах.
Some countries didn't do half of what's happened in Nigeria, and their country has scattered.
Все проблем нет. Салам алейкум.
But to the glory of God, the power of God is holding Nigeria.
Да.
The people of maybe
Все, дядя Габыл, давай.
Igbo, Hausa, or Yoruba, the Lord didn't allow it to break. Then in history, I wasn't born then. In history, they said the time of Biafra war, you know, when some people were trying to cause division in Nigeria, there was serious war and you know, a lot of havocs like that. But to the glory of God, everything that happened, maybe they destroyed some things or anything, the Lord didn't allow it to get more than that.
Can you see the power of God? It's beyond imagination, but that is the power of prayers. Anytime you are praying and you're wondering, how is God going to answer these prayers? Don't worry about it. God will answer the prayer. He said, my thoughts are not your thoughts. My ways are not your ways. You know, that day when there was a lot of killings, I was really scared because I know about this innocent shedding of blood. And it's always cry. Anytime there's any blood shed innocently, it's always crying for vengeance. But the Lord just silenced everything. It's the power of God. The Lord knows how to punish anybody under that influence. But for him to just send peace round, the blood of Jesus Christ mixed with those blood, and it covered up the evil incident that would have happened. We really have to thank God. You know, wọ́n máa ń sọ nǹkan kan, wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo máa máa pín bẹ́ẹ̀, because of the sin, because of people that are calling on God, because of people that are waiting on the Lord. The Lord is good. The Lord answers prayers. I am personally very, very grateful. Before we continue this prayer, let us just see our opening prayers. Our Most High God, we are very grateful. King of Kings, I am grateful. Lord of Lords, I am grateful. Father, we are grateful. We, a group of people that have decided that we're going to be praying unto you, we are very grateful.
Встань уже закрой, хорошо? Ребят, давайте побыстрее, уже полчаса осталось, я хочу кухню закрыть.
A lot has happened. Oh, ọ̀pọ̀lọpọ̀ omi ló ti kọjá lábẹ́ afárá, ṣùgbọ́n ó dá wa sí.
Вы слышали меня? Полчаса осталось, давайте быстрее, пожалуйста. Я хочу отдыхать, я хочу все закрыть.
Father Lord, this last month of October, it took a lot of people.
Хорошо, сейчас 15-20 минут.
Not just last month alone. From January to this moment, Father, a lot has died, but you have kept us. It's not that our righteousness. It is not there are those that are even more righteous than us, but they are not alive anymore. A lot are battling with one sickness or the other. We don't have money, but we are not spending the little we have on sickness. Father, I am not making mockery of anyone, but I am just showing our gratitude. Father, Lord, we really thank you in many ways that we have, that the enemies has thought, oh, this is the, yes, the enemy has pushed us to the wall as if that is the end. Then even in the wall, you make way. Oh, Father, Lord, we are grateful. Father, you have made ways oftentimes, times and times again. You have answered our prayers times and times again. You alone is able to be praised. Father, for provisions. Father, Lord, there is a lot of hunger and famine, but you are blessing us. You are providing for us. Father, Lord, how do we explain this? Father, it is you, O Lord. Father, we thank you. Oh Lord, ó jẹ́ kójò máa rọ̀ lásìkò rẹ̀, ó jẹ́ kóòrùn máa rọ̀ lásìkò rẹ̀. In that place, I was listening to something, to a prayer yesterday. Maybe in the morning, I can't remember the actual time now. The man was reading that passage where Elijah rain. Father Lord, but in our country, even where we are, there is rain. Oh, there is sun. At the time that there is supposed to be heat, there is heat. The time that there is supposed to be cold, there is cold. Everything is going smoothly. If anyone is missing, we're going to be suffering for it. But it is by your grace. Everything is working well. Blessed be thy name in Jesus' name. Hello. I'm good.
Just the
Yes, I'm praying.
Hmm?
I'm praying.
I know. Oh,
We thank God because He's great. Father, we appreciate you. Accept our praises and thanks in Jesus' name. Thank you, Lord, for your faithfulness. Be thou exalted, O Lord, above all heavens. Your glory be above all the earth. Let your glory be above all the Be thou exalted, all heavens. Be thou exalted, O Lord, above all heavens. Let your glory be above all the earth. Let your glory, Jesus Christ, let your glory be above all the earth. Father Lord, we come for prayer this evening. We pray that you join us, you take control, you guide our speech, you guide our words, you lead us and you answer our prayers. Father Lord, we pray. We don't want to pray amiss this evening. We don't want to pray in such a way that you will not hear us or you will not answer us. Please come and answer us. Father Lord, please. At the end of today's prayer, I want to give all the glory to you. In Jesus' name I pray. Amen. I'm very sorry for all the distractions. But thank God the prayer must still continue. It's live video. We thank God the prayer must still continue because God has directed us to pray, and it's important that we should pray. The Lord said we should pray without ceasing. We are in another season, a season of end of the year. We need to pray. We surely need to pray. We need to pray. And today is the seventh day in this month. So it's very important we pray as early as possible to tell God about our travelings. A lot of people are going to be traveling this end of the year. Some are going to a lot of events, going here and there. And at the same time, the devil is not just folding his arms. He's doing a lot of things. But when we pray, the power of God will always overcome. So the title of today's prayer is Power to End the Year Safely. Agbára láti la ọdún já láyọ̀ àti àlàáfíà. Of course, tá a bá la ọdún já, níye ká la ọdún já ní orí ibùsùn àìsàn àbí ká la ọdún já ní ọgbà ẹ̀wọ̀n, kò dáa bẹ́ẹ̀. Agbára láti la ọdún já láàyè, láyọ̀ àti àlàáfíà. We are not ending the year crying, we are not ending the year weeping. I pray that nǹkan tó máa ń mú kéèyàn máa sunkún lọ́jọ́ ọdún kò ní ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù. Àmín. Nǹkan tá a máa téèyàn á fi so oúnjẹ ọdún sílẹ̀ téèyàn ò ní lè jẹ, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù. Àmín. Ẹkún òun ọ̀fọ̀ kò ní wọlé tọ̀ wá wá lórúkọ Jésù. Àmín. Ewu òpin ọdún ò ní wú wá lórúkọ Jésù. Àmín. Ibi ò ní bá wa. Àmín. Àní sọkún, àní ṣọ̀fọ̀. Àmín. Oh Jesus. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa lórúkọ Jésù. Àmín. Even beyond this year, the year is almost running out. We are praying even as we are entering the new year, we are entering the new year in peace, in joy, in gladness, with gratitude, and even on and on we continue with that joy and gratitude in Jesus' name. Amen. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún, ayọ̀ la fi parí ẹ̀ lórúkọ Jésù. Àmín. Bí ò ní bá wa gbogbo iṣẹ́ èṣù lórí àdúrà alẹ́ yìí kó ló wá bàjẹ́. Gbogbo agbára tí a fìwé pé, gbogbo agbára tá a wá nínú Ọlọ́run tá ò rí tó fẹ́ ṣe distractions prayer lálẹ́, kó ló wá fi wọ́n sínú ìdè lórúkọ Jésù. Until we are going to end this prayer, there must not be distractions again in Jesus' name. Every power that is against the power of God, we send them into bondage in Jesus' name. Amen. So let's start our prayers. There are a lot of prayer points anyways, and because we're going to be 7 days. So after I posted the flyer, I noticed that it was 8 days. I counted, but that was 7 days is what God placed on my mind. But when I counted, I saw that it's 8. But it doesn't matter. Maybe that will be like rounding up prayer, like you just need to round it up. Or how do I call it? Round it up, like Of course, there will still be a series of prayers, prayer meetings. So we want to start by praising. As much as God has been faithful to you this year, let's start remembering the goodness of God. As I say, bless the Lord with my soul. Even the Bible says it. Forget not all his goodness. Ẹni tó rà padà lọ́wọ́ ikú. The Lord is great. He has done so much. COVID-19 came and left. The Lord is still protecting us. In some places, He's still there. He's still protecting us. He's protecting our family members. We are hearing good news, no bad news. It's not because we are very righteous. It's not because we are the most praying people. No, no, no. It's not because other people that evils are happening. It's not because they are sinners. No, no, it's not because of that. But it's just His grace and mercy. It's just we don't want it. We don't want it. So don't let us just say that, oh, because we are praying, because we are... No, no, no. It's just His grace. A lot of people are praying more than us, and they are no more. A lot of people are praying more than us, and one evil has happened to them. A lot of people are praying more than us. Some are even more righteous than us. And today they are in sorrow. Some are in the hospital. But we just want to say thank you to God this evening. We're going to give some time for this prayer. So let's praise our Heavenly Father. To you alone be all the glory. To you, Lord, be all the glory. To you, Lord, be all the honor. Daddy, to you, Lord, be all the glory and adoration forevermore. Father, Lord, I thank you. Thank you, Jesus. Thank you, Lord. Olódùmarè ṣé o. Ìbá ṣe pé Olúwa tó ti wà ní tiwa, kí ló yẹ ká wá máa wí nígbà tí èṣù gbógun dìde? Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore, àkíkà kábíyèsí rẹ̀. Àfọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa, wọn ìbá borí wa nípa agbára wọn. Ọpẹ́ ní fún Ọlọ́run tí kò jẹ́ kéṣù borí wa. Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore, àkíkà kábíyèsí rẹ̀. Àfọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa. Olúwa ṣé o, ẹlẹ́rù níyì o ṣé o. Bàbá o ṣé o, láàárín àwọn tí àti ẹ̀mọ̀ rí òun pa wá mọ́. Olódùmarè ò jẹ́ kó dédé ronú ibi sí wa pé kó ṣe wá níbi. Ó ń pa wá mọ́, à ń sùn láyọ̀, à ń jí láyọ̀. Ọlọ́run ò jẹ́ a ṣàìsàn. Ò jẹ́ kí COVID-19 mú wa. Ọlọ́run Olódùmarè o ṣé o. Tọ́tá bá tún ti gbọ́wọ́ sókè báyìí pé òun fẹ́ ṣe ibi sí wa, wà tún dá dúró. Ọlọ́run o ṣé o. Olúwa o ṣé o, ò jẹ́ kí ìdájọ́ sọlẹ̀ nílé wa. Ìwé kíká tó ń fò kiri ò jẹ́ ó bà sínú ilé wa. A máa fi yọ ẹnikẹ́ni, Ọlọ́run, a fi ń yìn ọ́ ní o. Ọlọ́run dáàbò rẹ bò wá. Olúwa o ṣé o. Bless the Lord, oh my soul, oh my soul. Worship His holy name. Sing like never before. Oh my soul, worship His holy name. Bless the Lord, oh my soul, oh my soul. Worship His holy name. Sing like never before. Oh my soul, Worship your holy name. Bless the Lord, oh my soul, oh my soul,
Işini ýaňy ýapan Ýado. Ýado. Şu ara bir eşelek
worship His holy name.
Ama panel Ona oturuyorum işte.
Sing like never before.
Sonra
Oh, my soul, worship His holy name.
Ondan hem üç eşelek.
Ah, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o. Ọpẹ́ ni fún Ọlọ́run tí kò jẹ́ kí èṣù borí wa. Ah, Olúwa o ṣé o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ò jẹ́ kógun bẹ́ sílẹ̀. Ah, Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé, ò jẹ́ kí ìlú dàrú. Ah, Ọlọ́run o ṣé, ọlọ́wọ́ gbọgbọrọ ńlá, o ṣé o, ìwọ ló ní àṣẹ. Tó bá sọ wípé yes, nobody can say no. Thank you, Jesus. You did this miraculously. You did this mightily in a way that is beyond our understanding. Father, we are grateful. Oh Lord, we are grateful. Father, we say thank you. Father, we say thank you for your goodness, for your kindness, for everything, for your love. Oh, Father, we thank you. Ah, Ọlọ́run ò jẹ́ ká wà nínú ìsàn àìsàn, ò jẹ́ wà ní ọ̀rọ̀ ẹjọ́, ò jẹ́ ká sọnù, ò jẹ́ kọ́mọ sọnù láyà wa, ò jẹ́ kọ́mọ sọnù láyà àwọn òbí wa. Olúwa o ṣé, ò jẹ́ á sọnù. Ah, Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé, alágbára gíga, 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 gíga nínú ọ̀run o ṣé. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. For your hope in our life. Father, Lord, there are many people that have lost hope, that you have given us hope in all situations. Oh, Father, Lord, we are grateful that we have not lost hope. It is not by our power. You are the one that is giving us hope. Father, for giving us encouragement in the times of that we need it. Father, we thank you that we can even still pray. Oh, Father, Lord, that they believe that you still answer prayer, that is still in us. Father, we are grateful. Blessed be your holy name. Thank you, Jesus. Thank you, Lord. Most High God, I worship you. We worship you in the spirit. We worship you in the truth. Ah, Father, we thank you. We worship you in the spirit. We worship you in the spirit. We worship you in the truth. Father, I worship you. Father, I worship you. Father, I adore you. Oh, Father, be thou glorified. Be thou glorified. Hosanna, Hosanna, Hosanna in the highest. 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 In all ways that God has been faithful, let us remember it and let us worship Him this evening. He's worthy of our praises. Father, I am grateful. Father, I am grateful. King of kings, I am grateful. Lord of lords, I am grateful. Omnipotent God, I am grateful. Father, we thank you. Father, we thank you. You made a way where there was no way. Oh, Father, we thank you. Oh, Lord, when our back was against the wall and it looked as if it was over, Lord, you made a way. And we're standing here only because you made a way. You moved mountains. You caused walls to fall with your power. You perform miracles. There is nothing that's impossible.
And we're standing here only because you made a way.
Ýa 500 900 Özüm ýa.
And you moved mountains.
Ertir şäher bolman ýa soýdy.
You caused walls to fall with your power.
Yok ya Şoň üçin sen oýa görün. Bilaga
You performed
Bolsa
Evet,
miracles. There is nothing that's
Düýn soň
şol
impossible. And we're standing here only because you made a way.
Häzir geçtim.
And we're standing here only because you made a way.
Ogry koýan diýdim ogry. Biz dogry mı? Oradan garly aram.
Our Father, we are grateful for making a way where there was no way, where there was no road. Oh, this year you have done so much. You have done so much for us. If I have 10,000 tongues, it still won't be enough.
Çünkü kim bilirmen, telefonu öyle çıkardı. Telefon aslında kim canı görür, ne canı eken bakın.
Chukwu, when you heal, you heal completely.
Gerek Ne?
Father, there will be times in this year that we are sick and you healed us.
Öňe düşürme
Some have not even fallen sick as much as that, and they are no more. Father, we are not making jest of anyone. We are just appreciating you for your goodness in our lives.
Ama sen düşmenden
Father, we are grateful. Father, I am grateful. I and my family, we are grateful. Father, we appreciate you. Jesus, we say thank you. Father, we glorify you. We worship you. We adore you. Thank you, Jesus. Thank you, Lord. Oh Lord, we say thank you. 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 Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Ah, for those times that we have called on you at the very, very heat of our problems. And we have cried, Lord, that you have answered us. Oh, Father, we thank you that we are serving the living God. And even the time that you have come at 4 days late, but you are still on time. Oh, Father, we are grateful for those times that you have used another way to answer our prayers. Oh, because you are God that understands things more than we understand. Those times that we say, oh, Father, please do it now. Father, do it now. But you know that, oh, if you use this means, oh, there's going to be a problem. You decide not to use that means. And you take the other way. And yet, you still give us our desired end. Father, we are grateful. Oh, we are grateful for being there for us, for not forsaking us. Oh, Father, this evening we are grateful for answering our prayers, for the grace to pray. A lot of people don't know how to pray. They don't know how to pray. They don't know how to go to God in prayer. When you tell them, let us pray, you say, oh, it's prayer you're talking about. Oh, we go and do some kind of rituals. We go and do some kind of concussion. That is what they know how to do. But that we can still believe that there is a God in heaven that answers prayers. It's not because we are very righteous. Oh, it's just the grace of God. We should be grateful for that. Oh, that we are still in the faith. A lot of things has happened. A lot of temptations, a lot of trials.
Şu dogan bilen
Some did not even have up to that. And they have said, oh, bye-bye to the things of God. But with the grace of God, we are still here. We are still here.
İçine demir aýdyň ýany ýa.
We are still calling on the name of God.
Takar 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 edip.
We are still believing. Do you think it is by our power?
Ete ne bolup diýip geldi.
It's not by our power. It is not.
Tek aýan şykyr
It is God. Oh, for making us to overcome series of temptation and for giving us victory in our trials.
Suwda kalktı.
Have you ever considered the situation?
Näme?
There are a lot of things around you. They say, oh, if only you just bow down for the devil, you're going to have all this wealth. If only you can just steal. If only you can just change that biro. Just change that zero to another zero. Oh, just that's all. And you will have millions. But you as a Christian, you will think, where will I put my faith? Where will I put the Holy Spirit? Oh, and you want to think that it is by our power that we are able to think like that? No, it's not. Or even as girls, or men will tell you, oh, if you just sleep with me, I will give you money. And then you remember the word of God. You say, no, I would rather be poor.
Than sin against God. Like Joseph said, how will I do this great thing and sin against God? He was not even considering, I was not even considering maybe his father was there or his pastor was there. He was thinking about God, the God that is everywhere. We also, we get to those crossroads too. Like Daniel and the three Hebrew children in Babylon. Everybody was bowing down for the idols. Everybody was doing those things. They all knew about the scripture. They all knew. They were all Bible Christians. They were all Sunday school children, gospel children, like Daniel and the three Hebrew children. But they thought, oh, everybody is doing it. Of course, we are going to be rich. Of course, we won't have to face the fiery furnace. Of course, we are going to become leaders. It doesn't matter. When you are in Rome, you behave like the Romans. But as children of God, God doesn't want us to behave like the Romans when we are in the Rome. He wants us to behave like Christians wherever we are. We are ambassadors everywhere we get to. You don't know the next person beside you. You don't know what they are going through. By the time you are trying to hide your light, how will you show to them that there is a light? Jesus said we are the light. But as Christians, we are the light, and you are trying to hide it. He said, how can you light a light and you put it under a bush? He said, no. He said, you put it in a place where everybody will see it. It is the grace of God that we have not put our light under the bush. He said, brighten the corner where you are. Do you think it's easy? Or how do I put it? Do you think it is by our power? It's not by our power. It is not. A lot of people are doing so many. Do you think everybody that are around you that are doing those things that are contrary to the will of God, do you think they were never in that situation where they were not like that before? Of course, they were. But just that little, that in between, cross to the other side, and the grace of God will come in between. No, my daughter, you're going to be saved. See, you're ready, you're almost going, and this thing will just come in between and say, no, no, I will save you. Then the mercy will just come in between. And then you just find yourself at home. You overcome it again. Oh, Father, we are grateful. Father, we are grateful. Father, we are grateful. What about those times where we have to suffer? You have to suffer, you have to suffer insults for the sake of the gospel. You see, how can I do this thing and sin against God? How can I be so heartless? How can I be heartless and steal from people just because I need money so much? I would rather wait on the Lord. I would rather wait for the riches, even if I have to be a slave. I would rather be a servant than for me to sin, than for me to cheat on other people just to be rich, than for me to make other people suffer for me to be rich. No, I don't want to do this. I will wait on the Lord. His time is always the best time for me. Father, we thank you. Most High God, we thank you. That song says submission to the will of God. Those times where we have had to submit to what God is saying, even when it looks difficult and unreasonable. That pastor that I was listening to his prayer maybe yesterday, he said a lot of people made jest of him. And he told one of them, he said, later on, you will see that I actually obeyed God, and God never failed me. We have had some situations like that in our lives too, where people look at us like, who does that? How could you do this thing? It doesn't make sense. Like that man, he really explained it yesterday. He said people were looking at him like he's insane. Like he didn't hear anything from God. But he told them, later you will know that I actually obeyed God. Of course, we have had that situation too. Nothing is forthcoming. God says, I will come. I am going to come in your life. I am going to do a miracle.
That will
Üstü çıkan
put everybody that have mocked you to shame.
İki adam üytgetdim.
That will make them to shut up.
Senin neden bir giydiğin duruyor. Onların giydiğin duruyor, aşağıda görkezdi.
The Lord did it in Bartimaeus' life. They all told him, shut up.
Onu üytgetdim.
But when his miracles came, they were also the ones that came to appreciate God with him.
Sebäbi näme diýdi?
Father, we are grateful for the grace to wait on your promises.
Näme bar
It's not easy, but it's not possible without you.
Näme bunları fikir.
It is you. For protection of our family, for Lord, we are not hearing bad news about anyone. Father, we are grateful. Father, it's not as if we know how to do anything better than any other person, but it's just your grace. It's just by your mercy. Father, we are grateful. Most High God, we are grateful. King of Kings, we are grateful. Blessed be thy holy name. In Jesus' name we have praised. Amen. I'm really grateful to God that we used a lot of time to praise God today. You know, prayer is led by the Spirit of God.
Men
Whenever God is leading us to praise, we should praise.
şol Eden
It means there are so many things happening in the spiritual realm that we cannot even see that God wants us to praise Him about.
Hayatman
We should be grateful. Father, I am very grateful. We are very grateful this morning. You see, I want to say this. It's not as if I have a full conviction about it. This America's election, you know, America is a popular country, so anything that's happening in America, everybody actually knows it. So that's why I just want to talk about it. You know, when some people were saying, oh, it's going to be Trump, it's going to be the other man, I just went to pray. I said, God, you know everything. You know the right person that when he gets to the throne, there will be peace and the will of God will continue to reign. And of course, God did it. I don't want to say that because people love the person that won more than the other person. No, I don't want to say that.
Hello, hello deme.
Of course, when Trump got into the throne, I thought it was going to be the other woman. But God didn't allow it. This one, God didn't tell me maybe this person that will win or is this person. No. All I just did was to pray that God, let your will be done. Come and take control of the person that will win, the rightful person. That was all I prayed about.
Alan düş gördüm yani gördüm yani.
And I believe that is an answer to prayers. Anything,
Sonra düş gördüm bir durdum
God answers prayers. Anytime we are praying, let us just believe that God is hearing our prayer.
ama sen de yerine oturacak oldun. Ha, gördün mü? Bir oldu eken.
So the next step of our prayers, we want to thank, we also thank God for that, because everything went peacefully and there's no war, there's no riots.
Düş gördüm Ne bileyim.
Maybe if Trump has entered, maybe people will be protesting, we don't want him, you know, maybe they will.
Mekanı bilen sen.
God understands. God knows all those areas. He might be a good president, he might have a good heart, but just because some people are praying.
Okan bir gelen yanına biri bastılar. Kaçırıp biri bastılar. Adamlar oldu bilmiyorum.
You know, in this life, people
Gelecek olayım, gelmeyecek olayım.
they don't like anybody telling them about God.
Geliyor. He?
They like people who will be telling, oh, you are doing the right thing, even when they are doing the wrong thing.
Geçiyor. Geliyor.
There was a time they had a government that
Nasıl gelmesi?
allowed same-sex marriage. Imagine, that is what people want.
O
They want people who will be telling them, oh, Ekare, nǹkan tẹ́ ń ṣe wà okay, even when they're going against the will of God, and there are a lot of judgments, they don't mind.
bir ay oldu. Yok, tamam. Bir
But at least there is nothing that happens that God doesn't know about.
Benim yanımda gideyim Bana bunu çarşamba yatamam.
We thank God. I don't know, I don't have any preference for anyone, but I'm just talking as God is placing it in my mind. But I thank God that God is in control, and God will continue to be in control. God will place His power, His fear on the new person on the throne, and the assistant and every other person around.
Böyle kadar mı?
So much that the will of God will continue to be done.
Derdim belki geçelim mi?
There's nobody that gets to the throne that doesn't need God to rule the nation.
Neyse olacak.
Nobody. We need God, and I pray God will continue to be the ruler in America and in Nigeria and in all countries in Jesus' name. And may the power of God begin to move and things will continue to be getting better in Jesus' name. Amen. So the next step of our prayer is we want to ask for the forgiveness of our sins. We are not righteous. Oh, it will soon be 1 hour. So, okay, we're going to lay the prayer points together so that we just pray it once. We're going to seek for the forgiveness of our sins. Then we're going to pray for God and any power that is not of God. Gbogbo àwọn ẹ̀mí agbègbè tó ń ṣe lòdì sí àdúrà, tó máa ń ṣàdúrà jẹ́, kó máa wọnú ìdè lọ. Agbára Olúwa kó sọ̀kalẹ̀. Power of God should come down and join us in the prayer and to give answers to our prayers. Let us pray. Bàbá ayérayé, jọ̀wọ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ dédé mi jì mí o. Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Jésù jọ̀wọ́, ẹlẹ́ṣẹ̀ ni mí ní. Olúwa dáríjì mi. Jésù dáríjì mí o. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọkàn mi mọ́. Ó tóbi jù, jọ̀wọ́ dáríjì mi. Eléyìí tí mo ti ṣe tó ti lòdì sí ìfẹ́ rẹ tó ò ní jẹ́ kó gbóhùn mi láṣálẹ́, Olúwa dáríjì mi. Ah, Olúwa dáríjì mí o. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi o. Jésù jọ̀wọ́ dáríjì mi. Má jẹ́ n wá lásán. Má jẹ́ n wá láláì rí o. Má jẹ́ n wá láláì rí o. Jésù, mo wá sọ́dọ̀ rẹ. Má jẹ́ n wá láláì rí o. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa ṣàánú fún mi. Má jẹ́ n lọ lọ́wọ́ òfo. Má jẹ́ n ṣìsọ. Gbogbo eléyìí tí màá fi béèrè tí mi ò fi ní rí gbà, jọ̀ọ́ dáríjì mí. Olúwa, my thoughts are not, they are not right. Oh, Father Lord, they are very, very evil. Olúwa, gbogbo tí mo ti ro ìwà burúkú sọ́mọnìkejì mi, dáríjì mí o. Olúwa ṣàánú fún mi, jọ̀ọ́ má mà jẹ́ kí n ṣe àdúrà gbà láṣálẹ́ yìí. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn mi mọ́, jọ̀ọ́ dáríjì. Jésù jọ̀ọ́, bí mo bá gba ẹ̀ṣẹ̀ ní àyà mi, Olúwa ò ní gbóhùn mi. Jọ̀ọ́ dáríjì mí. Ah, alágbára ní Ṣílò, jọ̀ọ́ dáríjì mí. Jésù jọ̀ọ́ dáríjì mí. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí, jọ̀ọ́ wá fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Jésù, mo bẹ̀bẹ̀ fún ẹ̀mí mímọ́ rẹ láṣálẹ́, wá fẹ̀mí mímọ́ rẹ kún mi o. Ẹ̀mí mímọ́. Oh Lord, fill me with your Holy Spirit. Father, I want to pray, I want to receive. Ẹ̀mí tó ń béèrè tó ń rí gbà, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé ẹ̀mí mímọ́ rẹ wọ̀ mí, má jẹ́ kí n ṣìsọ. Má jẹ́ kí n ṣìwà hù, má jẹ́ n ṣì wí, Olúwa. Fún mi lẹ́mìí mímọ́ rẹ láṣálẹ́ yìí, Olúwa, give me your Holy Spirit. Oh Lord, give me your Holy Spirit. Holy Spirit, fill me up. Father Lord, I want to pray, I want to receive. I don't want to pray amiss. Father, fill me with your Holy Spirit. You say you ask and you receive not because you pray amiss. Father, I don't want to pray amiss this evening. Please, I don't want to pray amiss this evening. Please fill me with your Holy Spirit. Teach me how to pray. Give me your Holy Spirit to pray. Give me your Holy Spirit to pray. Fill me up with your Holy Spirit, the spirit of prayer. Ó ní ẹ̀mí mímọ́ ló ń bá wa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Baba, ó dà mọ́ bá ti ń gbàdúrà. Ẹ̀mí àdúrà, Olúwa gbé wọ̀ mí láṣálẹ́ yìí o, Jésù. Olúwa gbé ẹ̀mí àdúrà wọ̀ mí o. Olúwa gbé ẹ̀mí àdúrà wọ̀ mí o. Olúwa gba gbogbo ògo. Jésù jọ̀ọ́ wá gba gbogbo ògo, wá darí ọkàn wa láṣálẹ́ yìí, wá bá wa gbàdúrà yìí. Gbogbo agbára tá a wá nínú Ọlọ́run tá ò rí, Olúwa fi wọ́n sínú ìdè kó máa wọnú ìdè lọ. Olódùmarè wá ṣe bí Ọlọ́run lórí àdúrà àṣálẹ́ yìí o. Olúwa jọ̀ọ́ wá gbé ẹ̀bẹ̀ wa tọ̀ ọ́ lọ. Jésù jọ̀ọ́ jẹ́ kádúrà wa di gbígbà láṣálẹ́, jẹ́ kó èsì ó farahàn ní orúkọ Jésù Olódùmarè. Fún wa pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ̀, wá fi ọ̀rọ̀ rẹ sẹ́nu wa. Jésù jẹ́ ká lè gbàdúrà right one in the name of Jesus. Jésù jọ̀ọ́ wá gba gbogbo ògo. Jésù wá gba gbogbo ògo, Olúwa sọ̀kalẹ̀ wá gba gbogbo ògo. Jesus' name I've prayed. Amen. We have repaired the altar of prayer, because those are the things we normally do before we set our requests on the altar of prayer, and that is what makes our prayers to go straight to heaven and the reply to come down straight. So the first prayer point, or let me say the only prayer point we're going to pray this night, is according to the topic of the prayer. We want to pray for the power to end the year peacefully, safely, without any calamity, without any casualty, without tears, without suffering, without falling sick, without accident, without any evil occurrence. We want the protective hand of God, the protection of God to be upon us and our family members. Let us pray. Agbára láti la ọdún já, Olúwa fi fún wa. Ní orúkọ Jésù, Olúwa dá ẹ̀mí wa sí, má jẹ́ kí ibi ó bá wa. Agbára láti la ọdún yìí já láyọ̀ àtàlàáfíà, Olúwa fi fún wa, Olúwa gbé wọ̀ wá. Jésù jọ̀ọ́ má jẹ́ kí ewu wá, ewu òpin ọdún má jẹ́ ó wá. Ó lọ fi ire, ó fi dé ọdún ládé. Jésù jọ̀ọ́ fẹ́ kó fi ire fi dé ọdún yìí ládé fún wa. Jọ̀ọ́ Ọlọ́run alààyè, má jẹ́ kí ibi ó bá wa. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kí ewu wá. Jésù jọ̀ọ́ pa wá mọ́ tẹbí tará wa. Jésù jọ̀ọ́ má jẹ́ á rí ìjà iná. Ọlọ́run má jẹ́ á rí ìjà accident ojú mọ́tò. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ á ṣìjẹ. Ọlọ́run má jẹ́ ká rí poison. Ọlọ́run má jẹ́ á ṣàìsàn. Àìsàn tó ń já sí kú má jẹ́ ó ṣe wá. Má jẹ́ ká kó tuntun. Ọlọ́run má jẹ́ á kó COVID-19. Má jẹ́ ká àìsàn kankan kọlù wá. Jésù fi ààbò rẹ̀ bò wá. Olúwa pa wá mọ́ nínú ewu gbogbo. Ààbò rẹ̀ kó dájú lé wa lórí. Jésù jọ̀ọ́ wá dá ààbò rẹ̀ bò wá. Ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù jọ̀ọ́ fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò wá. Fa ẹ̀jẹ̀ rẹ̀ sàmì ìyè sí wa lára. Nínú ibẹ̀ yẹn ní Bíbélì, ó ní pé kí áńgẹ́lì apanirun yẹn kó la àárín ìjọ kọjá. Ó ní ṣùgbọ́n kó ti kọ́kọ́ fi àmì sí ara àwọn tó ń gbèbè. Ó ní ṣùgbọ́n ara àwọn tí ò bá ti sáàmì yẹn, ó ní kó pa wọ́n. Ó ní àwọn tó bá ti ní àmì, ó ní kó má pa wọ́n. Ọlọ́run jọ̀ọ́ fi àmì rẹ̀ sàmì ìyè rẹ̀ sí wa lára. Jésù fi àmì ìyè rẹ̀ sàmì ìyè sí wa lára. Ó lọ sàmì ìyè sí mi lára, sàmì ìyè sí ìyá mi lára, sàmì ìyè sí àwọn àbúrò mi lára, sàmì ìyè sí bàbá mi àti gbogbo ẹbí wa lápapọ̀, sàmì ìyè rẹ̀ sí wa lára. Ibi kó má bá wa. Ọlọ́run gbogbo ibi tá nílé tá níkan, ibi kó má bá wa, ewu kó má wò wá. Jésù jọ̀ọ́ dẹ̀jẹ̀ rẹ̀ bò wá. Olúwa má jẹ́ kí ewu wò wá. Má jẹ́ kí ewu òpin ọdún wò wá. Jésù jọ̀ọ́ dá wa sí o. Pa wá mọ́ nínú ewu gbogbo. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn, ká máa sùn láyọ̀, ká máa jí láyọ̀. Ká má tójú olójú ikú, ká má ti kọ̀lá dé pa àìsàn. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ arógun àpípa lójú oorun o. Olúwa, eléyìí táwọn èèyàn fi máa ń tójú lójú ikú má jẹ́ á rí. Eléyìí tí wọ́n fi máa ń pè wọ́n láti ojú oorun tí wọ́n ò dẹ̀ ní lè jí sáyé mọ́, má jẹ́ á rí. Eléyìí tí wọ́n fi máa ń pè èèyàn tí a máa lọ ìmí gan lọ́sàn-án. Wọ́n dédé pé, á dẹ̀ dáhùn, tó bá ti dáhùn, ó tán nìyẹn. Olúwa má jẹ́ á rí, jọ̀ọ́ pa wá mọ́. Jésù jọ̀ọ́ gbogbo ibi tí wọ́n bá gbórúkọ wa lọ láti ṣe wá níbi, Olódùmarè má jẹ́ kórí wa gbàbọ̀dè. Jésù má jẹ́ kórí wa gbàbọ̀dè o. Jésù jọ̀ọ́ kí iná Ọlọ́run kó máa dá wọn lóhùn bẹ́ẹ̀. Ibikíbi tí wọ́n bá ti ń pè rí wa fún ibi, àtàwa àtàwọn ẹbí wa, Jésù jọ̀ọ́ kí iná Ọlọ́run kó máa dá wọn lóhùn bẹ́ẹ̀, kó máa tú wọn ká. Kí àrá Olódùmarè kó máa sán pa wọ́n Olódùmarè. Tó pa wá mọ́ jọ̀ọ́, ojúkójú kó má wò wá, ọwọ́kọ́wọ́ kó má fọwọ́ kàn wá, ibi kó má bá wa. Gbogbo èrò ibi, èrò òkùnkùn kó má ṣẹlẹ̀ wa lórí. Ààbò rẹ̀ kó dájú, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn. Jésù jọ̀ọ́ wá fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá, ẹ̀jẹ̀ rẹ̀ Jésù kó máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn, ká má ṣàìsàn Ọlọ́run jọ̀ọ́. Àìsàn tó ń já sí kú má jẹ́ ó ṣe wá. Eléyìí tí ò já sí kú gan má jẹ́ ó ṣe wá o. Olódùmarè jọ̀ọ́ dáàbò rẹ̀ bò wá. Jẹ́ ká fara rere ṣe ọdún yìí. Ọdún lọ sópin. Ọdún lọ sópin, bàbá mímọ́. Fìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, bàbá rere. Ohun tí ó pani lẹ́kún lọ́dún tuntun, má má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Jọ̀ọ́. Má jẹ́ ká káwọ́ lérí sọkún, má jẹ́ ká fáṣọ ọ̀fọ̀ bóra. Ogun rójú jẹ rójú mu, má má jẹ́ kó jẹ́ títa wá. Àlàáfíà pípé ni a fẹ́. Fi ta wá lọ́rẹ, jẹ́ ká rínú, jẹ́ ká rílò, bàbá wa ṣe wá lógo. Dáàbò Ọlọ́run wa dáàbò, má má jẹ́ kó fi tàwa ṣàpínlẹ̀ lọ́dún tuntun o. Má má jẹ́ kọ́rọ̀ wa já sófo lọ́dọ̀ rẹ. Dáàbò Ọlọ́run wa dáàbò. Ọlọ́run jọ̀ọ́ dáàbò rẹ bò wá.
Olúwa, àwọn èèyàn tó ń retí ire lópin ọdún yìí, Jésù jẹ́ kí ire tẹ̀ wá lọ́wọ́ ẹ jọ̀ọ́. Lópin ọdún má jẹ́ kó lọ fi promotion wọn fi ká wọn mọ́lé nínú sàárè. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú o. Ah, bàbá ayérayé jọ̀ọ́ pa wá mọ́. Má jẹ́ kó rí wa gbàbọ̀dé. Ọlọ́run má jẹ́ kí ibi ó bá wa, ibi òpin ọdún má jẹ́ ó bá wa. Ire tó wà lópin ọdún yìí la fẹ́. Promotion wà lópin ọdún yìí. Ìṣílé ilé tuntun wà lópin ọdún. Olúwa, àwọn nǹkan tá a fẹ́ nìyẹn. Ah, contract ńlá ẹlòmíì. Testimony lọ́dún yẹn, end of the year bí eléyìí náà ni tó lè gba first contract ẹ̀, first TV appearance àbí advertisement ní ìrántí. And that is the beginning of our greatness. Lópin ọdún yìí, connection kan ṣì wà tí a sì máa bá pàdé tó máa yí ìtàn ayé wa padà sí rere. Ó wà nínú ọdún. Jésù jọ̀ọ́, àwọn nǹkan tá a fẹ́ nìyẹn. Àwọn nǹkan tá a fẹ́ lópin ọdún yìí nìyẹn o. Connection ńlá. Tẹ́ni tó máa bá wa pàdé, bá pàdé òjijì tó máa gbé wa sókè, tó máa yọ wá kúrò láàárín àwọn èèyàn lásán. Lópin ọdún, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa. Ìbápàdé òjijì tí ẹ̀gàn wa máa dópin, tí òṣì máa tán nínú ayé wa, tí ìtàn ẹbí wa tó máa di títún kọ ní. Olúwa jẹ́ ká rí pàdé lọ́dún yìí. Olúwa, ẹ̀mí gígùn tá lè máa fi lórí tó ní fún wa lọ́dún yìí. Jésù jọ̀ọ́, òun kò fi fún wa. Ògo díẹ̀ mi kó má jò jẹ́ ìpín wa. Àbí ibi ire ẹ̀ tí ń bọ̀ lọ́nà ni ó kú. Olúwa má jẹ́ wá rí, má jẹ́ á rí, tó dáàbò bò wá. Dáàbò rẹ bò wá o. Jésù tẹbí tará dáàbò rẹ bò wá, má jẹ́ ṣàìsàn. Jésù má jẹ́ gbọ́bi sí ẹnikẹ́ni, má jẹ́ gbọ́bi sí wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù. Ààbò rẹ Olúwa pa wá mọ́. Jésù pa wá mọ́ o. Jésù pa wá mọ́. Olúwa pa wá mọ́. Jésù má jẹ́ kí ibi bá wa, má jẹ́ arógun ìkáwọ́ lérí ìtọ̀sẹ̀ mọ́lẹ̀ o. Ẹrù tábí àwọn òkè tún má jọ fi ká ẹnikẹ́ni wa mọ́lẹ̀ o. Jésù jọ̀ọ́. Ah, má jẹ́ kí ìyá wa sunkún lé wa lórí, má jẹ́ sunkún lórí ìyá wa, má jẹ́ sunkún lórí ìyá bàbá wa, má jẹ́ sunkún lórí àwọn àbúrò wa, má jẹ́ sunkún lórí àwọn ẹbí wa kọ̀ọ̀kan, má jẹ́ sunkún lé wa lórí. Jésù má jẹ́ ṣọ̀fọ̀. Ah, Olúwa, gbogbo kó ti kú kò tó fẹ̀jẹ̀ Jésù bá wa fẹ̀jẹ̀ rẹ̀ dí. Ẹ̀jẹ̀ Jésù wa fọ̀ dànù, má jẹ́ kó gbé lé wa, má jẹ́ ó wá sílé wa. Ewu má jẹ́ ó wá, ibi má jẹ́ ó bá wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn. Olúwa pa wá mọ́. Jésù jọ̀ọ́ pa wá mọ́. Jésù pa wá mọ́. Jésù ṣe ìṣọ́ rẹ̀ lé wa lórí. Lórí. Jésù ṣe ìṣọ́ lé wa lórí. Jésù Kristi Olúwa wa. Àmín. Why you people not opening the door now?
How will I open the door?
What do you say?
Place is locked.
Oh, she locked it. No, I don't think so.
Sure. It's locked.
Wow.
Me, I don't want trouble. If I go and open it now, you should come.
Oh, that's right. No, there's not going to be any problem.
Open it.
I'm doing prayer now. That was why I was laughing. I was just thinking that nobody is opening the door. And the person will be cold outside. So it's well. We thank God for today's prayer. May God accept our praises and thanks in Jesus' name. Thank God we are ending the prayer. It's actually locked.
Oh, she has to open it. If I go and open it now, she come and ask me who
No. She doesn't say that.
She doesn't say that, yeah.
Because I'm just feeling for the person outside. Try to open now. Try to open. If it's someone that you know, of course.
No, she has told you the lock. She will go and open it.
Okay. But it's not open. He's just walking around. It is well, oh. It is well. Let me finish my prayer and go and open it. Okay, we thank God for tonight's prayer. And God accept our praises and thanks in Jesus' name. Amen. Father, we are grateful. We are even in the prayers in Laughing. And I pray by God's grace to the end of the prayer, we're going to end it in laughing and joy. No evil will befall us. We're not going to experience any bad thing. Nǹkan tí yóò máa sọ wípé, and we prayed though, why did it not happen? Like, we will not experience it in Jesus' name. We will not experience any bad thing or any casualty in the name of Jesus. Amen. Thank you so much for those that joined me. I'm grateful, and those that will watch the prayers later. Thank you for checking on the video. God bless you. Father, we thank you for tonight's prayer. Thank you for joining us. Thank you for taking control. Thank you for taking all the glory. Blessed be your holy name in Jesus' name. Father, as we're going to sleep this night, Father, come and protect us. Father, today is the first day of this prayer meeting. Father, we want you to continually make things better in this prayer meeting. Father, we are asking for at this end of the year, Father, we want you to do it for us miraculously. Those ways that there is no hope, Father, we want you to make ways. You said you will make ways in the wilderness. You said you rivers in the desert. That is what you wanted to give to us and our family members. Father, do so in Jesus. Don't let any evil come near us in Jesus' name. All the casualty that maybe the devil has planned or his agents have planned, don't let anyone touch us. Má jẹ́ á rìn lọ́jọ́ tébi ń pọ̀nà, má jẹ́ á ṣìrìn. Ibi tójú rere àtàánú ọba tí ń dé sí wa, má jẹ́ ó ya bẹ̀. Ah, má jẹ́ á ṣi ọkọ̀ wọ̀, má jẹ́ á ṣìrìn Ọlọ́run jọ̀ọ́. Ọjọ́ tí ilé máa gbóná, má jẹ́ á gbé nílé. Ọjọ́ tọ̀nà máa gbóná, má jẹ́ ká wà lọ́nà. In the name of Jesus. Thank you, Lord, for answering.